Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, the God of our salvation, our caregiver, the one that died because of us, the one that suffered because of us, the one that was crowned with thorn because of us, the one that died because of us, and the one that resurrected because of us, the one that is take key from tomb and make us free.
Ọlọ́run ìgbàlà wa. Olùtọ́jú wa. Ẹni tó kú nítorí wa. Ẹni tó jìyà nítorí wa. Ẹni tí a dé ládé ẹ̀gún nítorí wa. Ah, ẹni tó kú nítorí wa. Ẹni tó sì jíǹde nítorí wa. Ẹni tó gba kọ́ lọ́wọ́ ipò òkú. Ẹni tó sọ wá di òmìnira. Ẹ ṣé.
Thank you.
A mọ rírì rẹ̀.
We value it.
Lálẹ́ yìí, ẹ jẹ́rìí ara yín.
Tonight, manifest yourself.
Agbára jíǹde kó ṣiṣẹ́ náà yẹn nìkọ̀ọ̀kan.
The power of resurrection should work in each and everyone's life. Nigeria, Jesus should keep reigning.
Jésù kó máa jọba lọ. Ogun State.
Ogun State, peace should reign.
Àlàáfíà kó máa jọba níbẹ̀. Ilé kọ̀ọ̀kan.
Each house, peace should go in there.
Àlàáfíà kó wọ bẹ̀. Agbára jíǹde kó wọnú ayé rẹ̀.
The power of resurrection should enter into your life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ah, mo fẹ́ ṣe sọ àkórí yìí lórí àjínde.
I want to talk about this, about resurrection.
Torí èyí ní ọjọ́ 16 oṣù kẹrin 2025.
Because today is on the 16th of April 2025.
Ọ̀túnla yìí náà máa ń pè ní Good Friday.
Next tomorrow is Good Friday.
Ọjọ́ tí a kan àyà ọjọ́ tí a kan Jésù mágbélébù.
It's like a day that Jesus was nailed to the cross.
Níjọ́ márùn-ún òní tó ń jẹ́ ọjọ́ sinmi, ọjọ́ Sunday, ọjọ́ tó jíǹde.
5 days time, which is Sunday, the day he resurrected.
Ọjọ́ tó gba òmìnira fún wa.
The day he took freedom for us.
So torí náà àkórí yìí máa gbọ́ o, ikú àti àjíǹde rẹ̀.
So the topic of this message is death and resurrection.
Aha. Ọ̀sẹ̀ kọ́ṣọ́ yìí náà ni.
It's just this week.
Mọ̀ bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn.
But if Jesus tarries in his coming and he preserve my soul, next year
Tó dẹ̀ mí sí. Ní ọdún tó ń bọ̀, máa pín á tó ọ̀sẹ̀ 2 àbí 3.
I will share it to be up to 2 or 3 weeks.
Torí ọ̀rọ̀ Easter, àjíǹde, kò ṣe má gbọ́ ni, kò ṣe má ní ni.
Because Easter and resurrection is a must for us to hear it.
Torí òun gangan ni ayé wa.
Because it is our life.
Àmín.
Amen.
Ikú àti àjíǹde rẹ̀ part one, Philip orí 3 ẹsẹ̀ 10.
Death and the resurrection, Philip chapter 3 verse 10.
Kí èmi kí ó lè mọ̀ àti agbára jíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀.
Amen. Hallelujah.
That I may know him and the power of his resurrection and the fellowship of his sufferings, being made conformable unto his death.
A máa kọrin kan báyìí pé nínú ìwé orí 333.
We do sing an hymn song like this in 333.
Ó ní ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú.
That the victory of our life is won.
Orin ayọ̀ la ó máa kọ.
The song of triumph have begun.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
This is a powerful and miracle message for you tonight.
Ìwàásù alágbára àti ìyanu ni fún ọ ní àṣálẹ́ yìí.
So ọ̀rọ̀ agbára méjì ni mo papọ̀ sí ojú kan.
I join two powerful words to one place.
Ọ̀rọ̀ àkọ́kọ́, ikú rẹ̀.
The first one is his death.
Ọ̀rọ̀ kejì, àjíǹde rẹ̀.
The second one is his resurrection.
Ìwé mímọ́ jẹ́ kí ẹ mọ̀ wípé tí kò bá sí ìbí Jésù, kò lè sí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
The Holy Scripture made us to know that if not for the birth of Jesus, there won't be his ministry.
Bí kò bá sí Gẹ́stímánì, kò lè sí àgbélébù.
If not for Gethsemane, there won't be cross.
Tí kò bá sí ikú rẹ̀, kò lè sí àjíǹde rẹ̀.
If not for his death, there won't be his resurrection.
Tí kò bá sí àjíǹde rẹ̀, kò lè sí ìgòkèrè ọ̀run rẹ̀.
If there is no resurrection, there won't be ascension into heaven.
Ìgòkèrè ọ̀run rẹ̀ ló máa mú ìpadàbọ̀ rẹ̀ wá lẹ́ẹ̀kejì.
His ascension into heaven will bring his second back coming.
Hallelujah.
Hallelujah.
Kí Jésù tó bẹ̀rẹ̀ ìrìn àjò ikú rẹ̀
Before Jesus Christ started the journey of his death on the cross,
lórí igi àgbélébù ni ó ti sọ àsọtẹ́lẹ̀ àwọn ohun tí ń bọ̀ wá ṣẹlẹ̀.
he prophesied things that are coming to happen.
Ìwé mímọ́ wípé nínú ìwé Matthew orí 17 ẹsẹ̀ 22 to 23.
The scripture say in the book of Matthew chapter 22 to 23.
Mo fẹ́ kó jọ kó máa farabalẹ̀ sí àwọn ọ̀rọ̀ yìí.
I want you to be attentive to these words.
Nígbà tí wọ́n ń bẹ ní Gálílì, Jésù wí fún wọn pé a ó fi ọmọ ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Inú wọn sì bàjẹ́ gidigidi.
And while they abode in Galilee, Jesus said unto them, The Son of Man shall be betrayed into the hands of men, and they shall kill him, and the third day he shall raise again. And they were exceedingly sorry.
Wo, Jésù tún tú ọ̀rọ̀ ikú àtàjíǹde sọ lẹ́ẹ̀kejì.
Behold, Jesus repeated about his death and resurrection the second time.
Nígbà tí wọ́n ń gòkè lọ sí Jerusalem.
When they went up to Jerusalem,
Níwèé Matthew orí 20 ẹsẹ̀ 17 to 19.
In the book of Matthew chapter 20 verse 17 to 19, it is just the same word.
Ọ̀rọ̀ kan ṣo yìí náà ni.
Jésù sì ń gòkè lọ sí Jerusalem, ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí apá kan lé ọ̀nà, ó sì wí fún wọn pé, wò ó, Àwa ń gòkè lọ sí Jerusalem, a ó sì fi ọmọ ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́, wọ́n ó sì dá a lẹ́bi ikú, wọ́n sì fà á lé àwọn kèfèrí lọ́wọ́ láti fi ìyà jẹ àti láti fi ṣẹlẹ́yà, láti nà án àti láti kàn án mọ́ àgbélébùú. Ní ijọ́ kẹta yóò sì jíǹde.
And Jesus going to Jerusalem took the 12 disciples apart in the way and said unto them, Behold, we go up to Jerusalem, and the Son of Man shall be betrayed unto the chief priests and unto the scribes, and they shall condemn him to death, and shall deliver him to the Gentiles to mock, and to scourge, and to crucify him, and the third day he shall rise again.
Hallelujah.
Hallelujah.
Bí Jésù ti ṣe sọ àsọtẹ́lẹ̀ nípa ìrìn àjò rẹ̀
As Jesus prophesied about his journey on the cross and his resurrection, it was so because the priests and the scribes handed him over to Pilate to condemn him as he have said.
sórí igi àgbélébù àti àjíǹde rẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó rí. Nítorí àwọn àlùfáà àtàwọn akọ̀wé wọ́n fà lé Pílátù lọ́wọ́ láti dá lẹ́bi ikú gẹ́gẹ́ bí ó ti wí. Ó sì fi lé wọn lọ́wọ́ láti kàn mọ́ àgbélébù.
And he gave him to them to cross him, to nail him to the cross.
Ní gbọ̀ngàn ìdájọ́
At the hall of judgment,
ni wọ́n ti bọ́ aṣọ rẹ̀ tí wọ́n nà án, tí wọ́n dé ní adé ẹ̀gún, tí wọ́n tutọ́ sí lára, títí ó fi dé orí igi àgbélébù.
that was where his clothes was put off and they beat him. They crown him with thorns and they spit on him till he got to the cross.
Ìgbà tó dé orí igi àgbélébù, nínú ìwé Matthew 27 verse 50, Jésù tún kígbe lé ohùn rara.
When he got to the cross, in the book of Matthew 27 verse 50, Jesus cried with a loud voice.
Ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
He left his life.
Nítorí ní wákàtí kẹsàn-án ni Jésù ti kọ́kọ́ kígbe ní ohùn rara wípé,
Because in the ninth hour, Jesus cried with a loud voice that
Eli Eli lama sabachthani.
Eli Eli lama sabachthani.
Èyí ni Ọlọ́run mi, Ọlọ́run mi, èé ṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀?
My God, my God, why did you forsake me?
Mo gbàdúrà, àti wọ́n àti àwọn táwa ní studio, àti èmi, Olúwa ò ní kọ̀ wá sílẹ̀.
I pray, both you and those are in the studio and myself. Amen. The Lord will not forsake us.
Ò ní dẹni ìkọ̀sílẹ̀ o.
You will not be forsaken.
Wo bí Jésù ti jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
Look at how Jesus released his life.
Àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
The occurrence occurred.
Àwọn yẹn ló ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ Matthew 27 verse 51.
That was what happened in the book of Matthew 27 verse 51.
Ẹ bá mi kà lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
One after the other.
Sì wò ó.
And behold, the veil of the temple was rent in twain from the top to the bottom, and the earth did quake, and the rocks rent.
Bẹ́ẹ̀ ni, ikú ẹ̀ nìyẹn tó ṣe. Yes.
Sì wò ó, Aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀.
Sì wò ó. Àfi kó ya.
Ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán.
My God. Wow. Now mo ṣì máa sọ̀rọ̀ níwájú nípa aṣọ ìkélé tó fàya yẹn.
I will still talk about the veil that teared apart.
Ẹ̀ka verse 52.
Verse 52.
And the graves were opened, and many bodies of the saints which slept arose, and came out of the graves after his resurrection, and went into the holy city, and appeared unto men.
Hallelujah. 53 nǹkan. Ó tẹ̀ ti tó, ó ti tó, English Yorùbá.
Àwọn isà òkú sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó sùn sì jíǹde. Wọ́n ti inú isà òkú wọn jáde lẹ́yìn àjíǹde rẹ̀, wọ́n sì wá sí ìlú mímọ́, wọ́n sì farahàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Kí n tó sọ díẹ̀ nínú àwọn ohun tí ikú Jésù lórí igi àgbélébù ṣe,
Before I talk little about what the death of Jesus on the cross did,
mo fẹ́ sọ ohun tí Matthew 27:51 yẹn sọ tó túmọ̀ sí.
I want to tell you the meaning of Matthew 27 verse 51.
Ó ní sì wo, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì látòkè dé ìsàlẹ̀.
Said the veil of the temple was rent in twain from the top to the bottom.
Ohun tó èkíní, ó túmọ̀ sí pé ohun tí wọ́n bò ó tú.
It means what they covered was revealed.
Number two, ohun ìdádúró fàya.
The second one, the stoppages is teared off apart.
Number three, ìpele tí àwọn mìíràn kò lè dé, ilẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀.
The third one, the positions of people could not get to, the door is open.
Mo fẹ́ fi àwọn ọ̀rọ̀ mẹ́ta yìí gbàdúrà fún ọ.
I want to pray for you with these three words.
Mo dẹ̀ gbàgbọ́ pé ó rí ìyanu.
And I believe that you will receive miracle.
Àwọn àṣírí ogun tó ń jà ọ́,
The secret of the battle waging war against you.
Ẹ̀mí mọ́ tú àṣírí rẹ̀.
Holy Spirit revealed them.
Àtohunkóhun tí wọ́n fi bò ayé rẹ mọ́lẹ̀,
And everything that is used to cover your life or to cover your destiny, the hands of the Lord from above should take them away in Jesus' name.
tàbí tí wọ́n fi bo ògo rẹ mọ́lẹ̀, kí ọwọ́ Olúwa látòkè wá kó ká kúrò lórúkọ Jésù. Number two, àwọn ohun tí ó jẹ́ bí ìdádúró fún ọ,
Things that are like stoppages for you.
ikú àti àjíǹde rẹ̀ kí ó mú kúrò ní ọ̀nà rẹ.
The death and his resurrection should take it away from your way.
Ìkẹta, ìpele tí wọn kì í dé nínú ìran tí o ti jáde,
The third one, the position they don't get to in the family you came from, that it seems like a barrier.
tí ó dàbí barrier, ní orúkọ Jésù, ẹ̀mí máa mú ọ kọjá ibẹ̀ nípa ikú àti àjíǹde Jésù.
In Jesus' name, Holy Spirit will take you beyond through the death and resurrection of Jesus.
Bí aṣọ ìlékè ti fàya, ìkélé ti fàya.
As the veil rent apart, you will cross over into glory.
Ìwọ máa rí kọjá sínú ògo. Ìwọ máa tẹ̀síwájú ayọ̀ ní orúkọ Jésù.
You will proceed in Jesus' name.
Mo tún gbàdúrà fún ọ wípé bí aṣọ ìkélé ti fàya, kí aṣọ ogun ní ara rẹ kó fàya.
I pray for you that as the veil teared apart, the clothes of battle on your body tear apart.
Gbogbo ìjọba òkùnkùn tó ń ṣàkóso ayé rẹ
The darkness of the kingdom of darkness that is of ruling your life and the one that is troubling you should fall before you in Jesus' name.
àti èyí tí ń dààmú rẹ kó máa ṣubú níwájú rẹ lórúkọ Jésù. Jẹ́ kí n sáré sọ àwọn àǹfààní ikú Jésù.
Let me tell you the benefits of the death of Jesus.
Ẹyọ méjì péré ni màá lè sọ.
I will tell you just two.
Mo ní sọ fún ọ kí Jésù dá ẹ̀mí mi sí.
I've told you that Jesus should preserve my soul.
Màá sọ dáadáa ní ọdún tó ń bọ̀ ní agbára Ọlọ́run.
I will expand it. I will expatiate it next week.
Kí ẹ̀mí mi wà láyé.
I should be alive.
Kí wọn náà wà láyé.
You should be alive.
Kí Jésù tí ò bá ti dé, a ó sọ.
If Jesus is here to come, we'll say it.
Àwọn àǹfààní wo ni ikú rẹ̀ yìí jẹ́?
What are the benefits that his death does?
Ẹ bá mi èkínní ni pé kí gbogbo ènìyàn má bàa ṣègbè.
The first thing is for everyone not to perish.
Èrèdí àti àǹfààní ikú ènìyàn, ó gbọ́dọ̀ kú kí gbogbo ènìyàn má bàa ṣègbè.
The reason and the benefit of his death is that he must die for everyone not to perish.
Báwo ni mo ṣe mọ̀?
Why did I know?
Ìwé Káyáfà ló sọ bẹ́ẹ̀.
How did I know? It was the book of Caiaphas that said so.
Káyáfà olórí àlùfáà ló sọ bẹ́ẹ̀.
It was Caiaphas, the chief priest, that said so.
Nínú ìwé Jòhánù orí 11, ẹsẹ̀ 49 àti 50.
In the book of John chapter 11, verse 49 and 50.
49
Ṣùgbọ́n Kéfà, ọ̀kan nínú wọn, ẹni tí ń ṣe olórí àlùfáà ní ọdún náà, ó wí fún wọn pé, ẹ̀yin kò mọ ohunkóhun rárá, bẹ́ẹ̀ ni ẹ kò sì ronú pé ó ṣàǹfààní fún wa kí ènìyàn kan kú fún àwọn ènìyàn, kí gbogbo orílẹ̀-èdè kí ó má bàa ṣègbé.
Bẹ́ẹ̀ ni sà. Nínú àwọn tó ṣèdájọ́ Jésù nìyẹn o. Ó wí fún ọ pé, ẹ mọ kankan. Bẹ́ẹ̀ni. Ṣàǹfààní. Kenda hairi ketenda ikapa.
And one of them, named Caiaphas, being the high priest that same year, said unto them, Ye know nothing at all, nor consider that is expedient for us that one man should die for the people, and that the whole nation perish not.
God. Hey. My God. Ètò Ọlọ́run fún gbogbo ẹ̀dá ènìyàn ní ilẹ̀ aláyè, ní ilẹ̀ ayé,
The plan of God for everyone on earth is for them not to perish, but for them to have everlasting life.
ní kí wọ́n bá ṣègbé, ṣùgbọ́n kí wọ́n lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí ẹ̀ náà ni Ọlọ́run ṣe gbẹnu Káyáfà sọ̀rọ̀.
That was the reason why God spoke through Caiaphas.
Àwọn èèyàn Júù yẹn kò fẹ́ pa Jésù fọ̀nà tó àwọn mọ̀ pé ó ní èrèdí.
The Jewish just want to kill Jesus. They don't know it has a reason.
Àfi kí Jésù kú lórí igi àgbélébùú.
Jesus must die on the cross.
Ó ní kí àwọn ènìyàn, kò sọ pé Christian, àwọn ènìyàn má bàa ṣègbé.
He said, for man, not Christian, for but man not to perish.
Number two, torí àkókò mi.
The second one,
Number two. Ikú Jésù ru ẹ̀ṣẹ̀ wa.
the death of Jesus carried our sin.
Ikú Jésù ló ru ẹ̀ṣẹ̀ wa.
It was the death of Jesus that bared our sin.
Bí ò bá síkú rẹ̀, kò sẹ́ni tó lè ru ẹ̀ṣẹ̀ rẹ̀.
If not for his death, no one can bear your sin.
Ẹ bá mi wo Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24.
First Peter chapter 2 verse 24.
Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24.
First Peter chapter 2 verse 24.
Ẹni tí òun tìkára rẹ̀ fi ara rú ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo nípa ìnà ẹni tí a mú yín lára dá.
Ó bẹ́ẹ̀ ni sà. Hallelujah.
Who his own self bear our sins in his own body on the tree, that we, being dead to sins, should live unto righteousness, by whose stripes ye were healed.
God. Wà á rí pé inú ìwé Matthew 27:46 yẹn.
In the book of Matthew chapter 7, 27 verse 46.
Matthew 27, 46.
Matthew 27 46.
Ó ní níwọ̀n wákàtí kẹsàn-án ní Jésù Kristi kígbe ní ohùn rara wípé, Eli Eli lama sabachthani.
He said in the ninth hour, Jesus cried with a loud voice, Eli, Eli, lama sabachthani.
Èyí ni Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀?
My God, my God, why did you forsake me?
Ìgbà yẹn ni Jésù ń ru ẹ̀ṣẹ̀ aráyé.
That was when Jesus bare the sin of the world and Jesus backed him because he does not behold sin, but because of his blood, he accepted him.
Tí Ọlọ́run wá kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí. Torí kì í rí ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀, ó tẹ́wọ́ gbà á. Bó o bá gba Jésù, wo ó dára rẹ lẹ́bi o.
If you do not accept Jesus, you will condemn yourself.
Torí ẹ̀ṣẹ̀ rẹ̀ Jésù ti rù ú
Jesus have bear your sin on the cross.
ní orí igi àgbélébù. Nítorí náà, bí Jésù kò bá kú, kò sí ohun tí ì bá ru ẹ̀ṣẹ̀ rẹ̀.
So therefore, if Jesus did not die, there is nothing that will bear your sin.
Ẹ̀jẹ̀ rẹ̀ lórí igi àgbélébù ni ó fún ọ ní ìdáǹdè.
His blood on the cross gave you freedom.
Inú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 12.
In the book of Hebrews chapter 9 verse 12.
Hébérù orí 9 ẹsẹ̀ 12.
Hebrews chapter 9 verse 12.
Ó ní bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí ọmọ màálù,
He said it is not by the blood of a lamb,
ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ òun tìkára rẹ̀.
but by his own blood.
Ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn tó ti rí ìdáǹdè àìnípẹ̀kun gbà fún wa.
He entered in once into the holy place, having obtained eternal redemption for us.
Ìdáǹdè tí kò ní òpin, ìtúsílẹ̀ ayérayé ní ikú rẹ̀ ti ṣe fún ọ.
The redemption that has no end, everlasting deliverance. That is what his death has done for you.
Ìṣe ni kò rọ̀ mọ́.
You have to hold up onto it.
Number three.
The third one.
Ikú rẹ̀ wẹ̀ wá mọ́.
His death cleansed us.
Ikú rẹ̀ ló wẹ̀ wá mọ́.
It was his death that cleansed us.
Nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 22.
In the book of Colossians chapter 1 verse 22.
Nínú ara rẹ̀ yẹsẹ̀ kàkà.
Nínú ara rẹ̀ nípa ikú láti mú wa wá iwájú rẹ̀ ní mímọ́ àti aláìlábàwọ́n àti àìní ìbáwí.
Wow, oya, English.
In the body of his flesh through death, to present you holy and unblameable and unprovable in his sight.
Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ní ikú rẹ̀ ti wẹ̀nù.
His death has cleansed all your sin Through his blood.
nípa ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo àbàwọ́n àti ẹ̀gàn rẹ ni ó ti wẹ̀nù kúrò.
All blemish and your reproach has been cleansed.
Gẹ́gẹ́ bí ó ti ṣe fún ọkùnrin ará Gádàrà nígbà tí ó mú lára dá kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́.
As he has done for the man of Gadara when he made him whole from unclean spirit.
Ọkùnrin ará Gádàrà di mímọ́ nípa ọ̀rọ̀ rẹ̀.
The man of Gadara became clean through his word.
Ìwọ tí ò ń gbóhùn mi, kí Jésù wò ọ́ sàn kúrò nínú gbogbo àrùn àti àìsàn rẹ.
You that listen to my voice, Jesus should make you whole from all your sicknesses and disease.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ àjíǹde rẹ̀.
The word of his resurrection.
Ọ̀rọ̀ àjíǹde rẹ̀.
The word of his resurrection.
Agbára àjíǹde ni agbára tí ó le jù.
The toughest power is the power of resurrection.
Agbára àjíǹde rẹ̀ ni agbára tó ga jù.
His resurrection is the mightiest power.
Agbára àjíǹde rẹ̀ ló tóbi jù
The greatest power is the power of his resurrection, both in heaven and on earth.
ní ayé àti ní ọ̀run. Agbára tí òkùnkùn rí tí ó sá.
The power that darkness sees and run flee.
Agbára tí ẹlẹ́bọlóògùn rí tó tẹríba.
The power that the herbalist sees and run away.
Agbára ńlá.
Great power.
Agbára àjíǹde.
Power of resurrection.
Wò ó.
Behold.
Àjíǹde Jésù jẹ́ ìṣẹ́gun ńlá tí Ọlọ́run ṣe fún gbogbo àwọn tí tó gba Jésù gbọ́.
The resurrection of Jesus is a great thing that God did for everyone that accepted Jesus.
Nítorí ìwé mímọ́ wípé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 17.
Because the Holy Scripture says, First Corinthians chapter 15, verse 14 and verse 16.
Bí Kristi kò bá sì jíǹde.
Ẹ bá mi kà á díẹ̀ díẹ̀. Ó yá.
Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú.
Bí kò bá sì jíǹde, Hey. Okay, English.
And if Christ be not risen, then is our preaching vain, and your faith is also vain.
Ẹ wá bá mi tún ka ẹsẹ̀ 17.
Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
And if Christ be not raised, your faith is vain. Ye are yet in your sins.
Abájọ nítorí ẹ̀ ní Bíbélì ṣe sọ fún wa níwèé ibi tá a kà yẹn náà ní Kọ́ríńtì kìíní 15 ẹsẹ̀ 57 wípé.
That was why the Bible told us in the book of First Corinthians chapter 15, 57 that
But thanks be to God, which giveth us the victory through our Lord Jesus Christ.
Thanks be to God. My God, hallelujah.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, ìbá má sí àjíǹde Jésù, ìgbàgbọ́ wa asán ni.
If not for the resurrection of Jesus, our faith is in vain.
Ìbá má sí àjíǹde Jésù, ìwàásù tó gbẹ́lẹ́nu mi asán ni.
If not for the resurrection of Jesus, this preaching is in vain.
Ẹ̀ṣẹ̀ ìwọ pàápàá náà ìbá wà síbẹ̀.
Your own sin will still remain.
Ṣùgbọ́n torí pé ó jíǹde, ìwàásù ẹnu mi ó jẹ́ agbára.
But because he resurrected, my preaching is powerful.
Ìgbàgbọ́ ìwọ náà ó jẹ́ agbára, ó jẹ́ ìyè.
Your faith is powerful and alive.
Ah, nítorí ó ìgbàgbọ́ rẹ̀ ò gbọ́dọ̀ sọnù.
Your faith must not be missing because it is honor.
Torí ọlá ni. Wo àwọn ìṣẹ́gun ńlá ní ikú àti àjíǹde rẹ̀ fi fún wa.
His death and resurrection have given us so many victories.
Tí kò bá sí àjíǹde rẹ̀, kò lè sí Kìrìsìtẹ́nì, kò lè sí ìgbàgbọ́.
If not for his resurrection, there won't be Christian. There won't be faith.
Nítorí agbára ni àjíǹde rẹ̀.
Because his resurrection is power.
Wo àjíǹde jẹ́ pàtàkì nínú ayé Kìrìsìtẹ́nì.
Resurrection is important in the life of Christians.
Àní àjíǹde jẹ́ iyebíye nínú ayé àwọn onígbàgbọ́.
Resurrection is precious in the life of Christians.
Nítorí àjíǹde rẹ̀ ni ó bí agbára fún wa.
Because it was his resurrection that birthed power for us.
Àti àjíǹde rẹ̀ ló mú wa yàtọ̀.
And it was his resurrection that separates us.
Without resurrection, Jesus' ministry could have ended in defeat and in dissolution.
Láìsí àjíǹde, Kò iṣẹ́ ìránṣẹ́ Jésù ò bá já sí ìkùnà, kò bá sì má jẹ́ òótọ́.
And all the miracle he did could have been nothing.
Àti gbogbo iṣẹ́ ìyanu tí ó ṣe kò ní jẹ́ nǹkan kan.
But his resurrection speaks volumes
Ṣùgbọ́n àjíǹde rẹ̀ ó sọ̀rọ̀ tó pọ̀.
and make it different.
Ó sì jẹ́ kí ó yàtọ̀.
Hallelujah.
Hallelujah.
Apostle Paul wípé kí èmi kó lè mọ òun àti agbára jíǹde rẹ̀.
Apostle Paul said, "For me to know him and the power of his resurrection, behold, what man knew not will make him suffer.
Wo ohun tí ènìyàn kò mọ̀ á máa fìyà jẹ. Ohun tí ènìyàn kò mọ̀ á máa kó sínú ewu.
But what man did not know will endanger him.
Ohun tí ènìyàn kò mọ̀ á máa ju ènìyàn lọ.
What man knew not, it will be above someone."
Ọ̀tá wípé Nehemiah 4:11.
The enemy said, Nehemiah chapter 4 verse 11.
Ọ̀tá sì wípé wọn kì yóò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kì yóò rí títí àwọn fi dé àárín wọn tí a ó fi pa wọ́n, tá ó sì dá iṣẹ́ náà dúró.
And the enemy said, they won't know and they won't see till we get to their midst, till we kill them and we stop the war.
Wò ó, tí o kò bá mọ agbára jíǹde,
If you don't know the power of Resurrection.
O kì í ṣọmọ Ọlọ́run.
You are not a child of God.
Wò ó, agbára jíǹde ní ogún rẹ.
Behold, Your inheritance is the power of resurrection.
Agbára jíǹde ní ogún rẹ. The power of resurrection is your inheritance. Àfi kí o ní kí o lè ṣẹ́gun ogun èṣù.
You must have it for you to conquer devil.
Ṣùgbọ́n kí o tó lè mọ agbára jíǹde rẹ̀, àfi kí o kọ́kọ́ mọ ẹni tí ń jẹ́ àjíǹde.
But before you know the power of his resurrection, you must know the one that is resurrection.
Ẹni tí ń ṣe àkọ́bí nínú àwọn òkú.
The firstborn of the dead.
Àní Jésù Kristi.
Jesus Christ.
Jẹ́ kí wọ́n sọ kí ni àjíǹde rẹ̀.
What is his resurrection?
Number one, àjíǹde rẹ̀ ni ó fún wa ní ìrètí ààyè.
First one. His resurrection gave us a living hope.
Pétérù kínní orí 1 ẹsẹ̀ 3.
First Peter chapter 1 verse 3.
Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó tún wa bí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú.
Blessed be the God of our Father and Lord Jesus Christ, which according to his abundant mercy hath begotten us again unto a lively hope by the resurrection of Jesus Christ.
Àwọn ìrètí yìí ni ogún àìdìbàjẹ́ tá a ní.
This hope is unfailing inheritance that we have.
Àìlábàwọ́n ní ogún yìí.
It's unblemishable.
Àwọn ogún tí kì í ṣá.
The inheritance that doesn't fail,
Wọ́n tí a fi pamọ́ ní ọ̀run dè wá.
that is kept in heaven for us.
Gbogbo gbogbo dájúdájú ọ̀run ń bẹ.
For sure there is heaven.
Gbogbo ẹni tí ó di àtúnbí, àwọn ogún kan ń dúró dè wọ́n ní ọ̀run.
Everyone that became born again, there are some inheritance waiting for them in heaven.
Èrèdí agbára àjíǹde rẹ̀ nìyẹn.
That is the reason for the power of his resurrection.
Number two, àjíǹde rẹ̀ sọ ara kíkú wá di àyè.
The second one. His resurrection turned our immortal body to mortal.
Róòmù orí 8 ẹsẹ̀ 11.
Rome chapter 8 verse 11.
Róòmù orí 8 ẹsẹ̀ 11.
Romans chapter 8 verse 11.
Yes. Ṣùgbọ́n
Bí ẹ̀mí ẹni tí ó jí Kristi dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbénú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú.
bẹ́ẹ̀ ni o. Àmín.
But if the spirit of him that raised up Jesus from the dead dwell in you, he that raised up Christ from the dead shall also quicken your mortal bodies by spirit that dwelleth in you.
Yes, o. Bẹ́ẹ̀ni. Hallelujah. Agbára àjíǹde tí mò ń sọ yìí, òun ló sọ ara kíkú Epafroditu di ààyè padà.
The power of resurrection that I'm talking about, that turned the mortal body of Epaphroditus to life.
Ó ní ẹni tó ti kú tán ṣùgbọ́n Ọlọ́run ṣàánú fún.
Said the one that is dead, but the Lord showed mercy upon him.
Gbọ́ gbọ́ mi.
Hear me.
Agbára àjíǹde kó já wọnú àgọ́ ara rẹ̀.
The power of resurrection should come into your body.
Gbogbo ẹni tó ń gbọ́ mi, ẹ máa gbọ́ o.
Everyone that is hearing me should listen.
Agbára àjíǹde kó wọnú ẹ̀jẹ̀ rẹ lọ.
The power of resurrection should come into your blood.
Agbára àjíǹde kó wọ omi ara rẹ lọ.
The power of resurrection should come into your body.
Agbára àjíǹde kó wọnú ọpọlọ rẹ lọ.
The power of resurrection should come into your brain.
Ọwọ́ rẹ ọ̀tún, ẹsẹ̀ rẹ ọ̀tún, ẹsẹ̀ rẹ òsì, ọwọ́ rẹ òsì, agbára àjíǹde kó wọbẹ̀.
Your right and left hand, your left and right and left leg, the power of resurrection should enter.
Gbogbo ohun tó ti kú ní àgọ́ ara rẹ, agbára àjíǹde kó wọbẹ̀, kó gbé dìde.
Everything that is dead in your body, the power of resurrection should enter and arise.
Ilé ọmọ rẹ tó ti kú, ó yẹ kó gba agbára àjíǹde.
Your womb that is dead should receive the power of resurrection.
Nǹkan ọmọkùnrin rẹ tó ní kó ti kú tí kò ṣe dáadáa, kó gba agbára àjíǹde.
Your manhood that is not functioning well should receive the power of resurrection.
Ooo, agbára àjíǹde kó dàpọ̀ mọ́ ọ.
The power of resurrection should join you.
Iṣẹ́ rẹ tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
Your business that is dead, the power of resurrection should uplift it.
Ilé ọmọ tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
The womb that is dead, the power of resurrection should lift it up.
Òwò rẹ tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
Your business that is dead, the power of resurrection should lift it up.
Ògo tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
The dead glory, the power of resurrection should lift it up.
Ìràwọ̀ tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
Dead star, the power of resurrection should lift it up.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ tó ti kú, agbára àjíǹde kó gbé dìde.
Your ministry that is dead, the power of resurrection should lift it up.
Wo agbára àjíǹde ó máa fọ̀hún láyé rẹ.
The power of resurrection will speak in your life.
Àmín.
Amen.
Mo fẹ́ kó fi ayé rẹ fún Jésù.
I want you to give your life to Christ because there is no time.
Torí àkókò ò sí fún mi mọ́. Fi ayé rẹ fún Jésù o.
Give your life to Christ.
Kí Jésù máa gbénu ayé rẹ.
For Jesus to be dwelling in your life.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
I've delivered the message you sent me.
Orúkọ mi ní Olùṣọ́ Àgùntàn Táíwò Ráfẹ́lẹ́ Adégbóyèga JP Tìjọ Resurrection Bible Church.
My name is Pastor Taiwo Raphael Adegboyega JP of Resurrection Bible Church.
Ó lè jẹ́ ká jọ ṣe Easter retreat.
You might let us do Easter retreat together.
Alẹ́ 17 la máa ti dé ìyẹn ní ọ̀la, alẹ́ ọ̀la
We come here tomorrow evening till Sunday morning.
títí di àárọ̀ Sunday. Ọlọ́run yóò sì darapọ̀ mọ́ ọ.
And God will join you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Agbára jíǹde yóò ṣiṣẹ́ fún ọ.
The power of resurrection will work for you.
WhatsApp kí send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Lọ́sẹ̀ tó bọ̀, a ó pàdé.
Next week we shall meet.
Má gbàgbé, Ṣílò máa bẹ̀rẹ̀ níjọ́ Monday.
Don't forget. Shiloh starts on Monday.
So mo ń fẹ́ kájọ pàdé.
I want us to meet.
Ọlọ́run yóò bá mi ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Àlàáfíà.
Peace.